Olódùmarè.
Kábíyèsí.
Àgbé ọ̀gá.
Ìwọ lọlọ́run.
Gbogbo ìran Yorùbá jákèjádò gbogbo àgbálá ayé, ẹ kú àmójúbà oríire.
Oríire ńlá ni o, àwàdà kọ́.
Ẹ rí i pé ilé bàbá wa Àrólé Ọ̀rúnmìlà níbẹ̀ la tún wà lónìí.
Awó ti sáwọ́ rẹ̀ pẹ̀lú òkú, ó sáwọ́ rẹ̀ pẹ̀lú ọ̀sán tọ́jọ́ mẹ́ta. Awọ, ẹ káàbọ̀.
Ẹ ṣeun bàbá, àdúpẹ́.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun sà.
Àwa náà kú ilé.
Ẹ kú lé.
Tọ́ awo.
Yes sir.
A ti ń retí yín o, àwọn nǹkan kan bẹ́ẹ̀ ńlẹ̀. Torí àwọn èèyàn máa ń pè wá, wọn pé olóòtú, atọ́kùn, ẹ dákun, ìṣòro tá a tún kọjú rèé, tá a tún kọjú rèé, ẹ bá wa nà án sí àwọn bàbá kan tó bá wa yanjú rẹ̀. Nínú àwọn ìṣòro tá a wá rí tó pọ̀ jù ní ohun tó ń dààmú àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́, bàbá, nípa ìṣòro àìrí náà àìrílò, Ọlọ́run ọba mi ti ṣe tọ̀pọ̀lọpọ̀ látọ̀dọ̀ yín.
Àdúpẹ́.
Ṣùgbọ́n lélẹ́yìí nípa àrùn àti àìsàn ara mọ̀ ni.
Tọ́.
Àìsàn kan bẹ tó ń jà rìnrìn káàkiri, kódà ó ti ń ṣọmọ kéékèèké báyìí.
Bẹ́ẹ̀ni.
Bíi kẹlòmíì ó fẹ́ ṣẹ̀yọ́, kí wọ́n fẹ́ tọ̀, ẹlòmíì ó tọ̀ tán, yóò dàbí pé ìtọ̀ sì tún kù sí ara rẹ̀. Ìtọ̀ wọn ò ní wá mọ́. Ẹlòmíì ó tọ̀ tán, lójú ara rẹ̀ ó ti tọ̀ tán, yóò pẹ̀yìn dà, ṣòkòtò ó padà máa tutù.
Ṣòkòtò ti rin.
Bàbá, ẹlòmíì ó tiẹ̀ máa jẹ̀rora, ṣe nìkan ọmọkùnrin rẹ̀ ó máa tá yóò. Ó ṣeé ṣe láti bẹ̀rẹ̀ tàbí kó tọ̀ tán, kó fẹ́ parí ìtọ̀, kó máa ṣe yo. Ọ̀tọ̀ lélẹ́yìí ọlọ́yún o. Ó pọ̀ bẹ́ẹ̀ káàkiri.
Ṣe rí bó ṣe ń sọ ọkùnrin bẹ́ẹ̀ náà ló ń sọ obìnrin. Ó kàn tètè máa ń hàn lára ọkùnrin ju obìnrin lọ dé. Bẹ́ẹ̀ni.
Ó máa ń tètè hàn lára ọkùnrin ju obìnrin lọ.
Bẹ́ẹ̀ni, torí ojú ara ọkùnrin tínrín, tóbìnrin gbòòrò ju tọkùnrin lọ. Ìdí tó fà á tí ìnira yẹn fi máa ń wáyé fọkùnrin lọ́pọ̀lọpọ̀ ìgbà nìyẹn. Àtọkùnrin àtobìnrin ló ń ṣe.
Bàbá, kí wàá lórúkọ irú ìṣòro wo la bá pẹ̀lú àti pé kí lọ̀nà àbáyọ?
Ṣe rí, a ní ìsétọ̀ wà, àtọ̀gbẹ wà, ìtọ̀ ṣúgà wà, àrùn ara wà lóríṣiríṣi bẹ́ẹ̀. Bó ṣe wá rí ìsétọ̀ yìí, àwọn bàbá mi jẹ́ kó yé mi pé kòkòrò ni.
Kòkòrò ní ìsétọ̀.
Bẹ́ẹ̀ ni, kòkòrò ni. Ìtọ̀ ṣúgà nínú ara, kòkòrò ni. Àtọ̀gbẹ, kòkòrò ni. Ṣe rí, ẹlòmíín wà tó yẹ pé tó bá ń ṣẹ̀yọ́, nǹkan ọmọkùnrin ó máa jó, yóò máa kán. Tó bá ti wá ń jó tó ń kán, yóò lọ kẹ́míìsì, yóò lọ rògùn infection. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ti lo ọ̀pọ̀lọpọ̀ oògùn tó jẹ́ ti infection, kódà ó lo tilẹ̀ wa gan tó jẹ́ ti infection, ṣùgbọ́n kinní yóò lọ, torí pé àtọ̀gbẹ ló ń dà á láàmú, kì í ṣe infection, kì í ṣe àrùn tá a kó láti ibi ìbálòpọ̀.
Kábíyèsí Olódùmarè.
Tẹ̀rí tátọ̀gbẹ bá wá múyàn láti àárọ̀ dalẹ́, ó lè máa tọ̀ ní wákàtí wákàtí wákàtí. Tó bá wá dalẹ́ gangan, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹjọ tílẹ̀ ó fi mọ́. Láàrin aago 10 alẹ́ sí aago 5 ìdájí, ẹlòmíì ó tọ̀ bí ẹ̀ẹ̀méje, ẹ̀ẹ̀mẹ́sàn-án. Kò wá sí bẹ́ẹ̀ yẹn ó ṣe máa tọrú tọ̀ bẹ́ẹ̀ tí ò ní máa gbẹ, torí pé àwọn omi tó ń supplement ara tára fi ń rí gbẹ̀múgbẹ̀mú, òun ló ti ń tọ̀ dànù yìí.
Bàbá wa Àrólé Ọ̀rúnmìlà, mo fowó àtọmọ mo fi dí yín lẹ́nu. Gbogbo àwọn àrùn burúkú yìí, àìsàn yìí kò dáa lára. Ṣé ọ̀nà àbáyọ wá ń bẹ?
Á pẹ̀lú ògo Ọlọ́run, bí ò bá sọ́nà àbáyọ ẹ̀ ní rí mi lórí ẹ̀rọ agbágbé.
Ṣùgbọ́n nígbà tá a pè yín, tá a ṣàlàyé fún yín, ohun tẹ́ ẹ tó yé wa ni wípé kódà àpẹẹrẹ lélẹ́yìí tẹ́ fi ṣàfihàn wípé oògùn rẹ̀ ń bẹ, ẹlẹ́kọ̀ọ́ lọ́wọ́ wa, bóyá èmi ní tí ì rí, bóyá ẹ ti kó wá, bàbá.
Ṣe rí, wọ́n ní gan ni yá fi jí làwùsá wí.
Ìròyìn ọ̀tá mọ̀júbà.
Bó bá fáwúsá lóògùn lò, yóò ní só ti ṣe ọ́ rí. Ṣe wá rí ìsétọ̀, àtọ̀gbẹ, ìtọ̀ ṣúgà, kò wá sí èjì tí ò mú mọ́ láti 35 sókè. Kódà tẹlòmíì ò tó 35 tó ti ń experience nǹkan tí mò ń sọ yìí, tó fi wọ 70, 80, 90. Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, láti pín sí wọn náà ti máa ń kí àgbo lóríṣiríṣi, àwọn àgbo apàrùn, àwọn àgbo ìsétọ̀, gbogbo ẹ̀, kò sí ìyí tí ò sí ńbẹ̀, tó fi jẹ́ pé tí wọ́n fi wọ 90 years, bàbá 75 years ó tó yẹ tún gbéyàwó tuntun tí ó sì tún ṣàbíamọ fún un. Ọ̀tọ̀ tún ni ti ìsúnkì nǹkan lọ́mọkùnrin tó yẹ pé nǹkan tó ṣe dọ̀mí tẹ́lẹ̀, ó ti rí kínkínní báyìí. Gbogbo nǹkan tí ó ń bẹ tá a fi pè jáde wà tó yẹ pé yóò jáde. Ṣe wá rí àwọn nǹkan tá a dárúkọ yìí, àtọ̀gbẹ, prostate enlargement, ìtọ̀ ṣúgà, Àrùn ara.
Èwo ni prostate enlargement?
Prostate yẹn ni
Ṣé kí ni Yorùbá rẹ̀?
Òun gangan ni ilé tó máa ń block, tó máa ń block ibi títọ̀ ń gbà jáde.
Ìsétọ̀.
Ìsétọ̀.
Òun ní ìsétọ̀.
Bẹ́ẹ̀ ni. Ó tún wá yàtọ̀ sí àtọ̀gbẹ yẹn ní ìsétọ̀ kó mọ́ látọ̀gbẹ o. Ṣe gbọ́ mi? Bọ̀ téèyàn bá ní ìsétọ̀, yóò mọ̀ pé òun ò lálàáfíà lágọ̀ọ́ ara.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ̀.
Ṣe wá rí combo mẹ́ta ló wà ńlẹ̀ fún àwọn nǹkan tí mo dárúkọ yìí. Kódà bó bá lọ́wọ́ ayé nú, Ọlọ́run sì fún ọ lálàáfíà.
Ẹ̀dúró o bàbá, kódà tó bá ṣe kí ni?
Tó bá lọ́wọ́ ayé nú.
Kódà tó bá lọ́wọ́ ayé nú.
Mo jogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá tó bí mi ni. Àní kòkòrò ní gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí. Ṣe eré léyìí, ìtọ̀ ṣúgà lélẹ́yìí wà fún.
Ǹjẹ́ bí wọ́n pètò ṣúgà pé yóò kàn rẹ̀ lẹ̀ díẹ̀ ni wọ́n pé kì í lọ tán.
Kò ní lọ́dún lọ́dọ̀ ta ni. Eléyìí gangan ni ìsétọ̀. Inú àdín la parí iṣẹ́ yẹn sí. Èyàn máa lò ní síbí 2 láàárọ̀, 2 lálẹ́, pẹ̀lú àṣẹ Èdùmàrè, gbogbo nǹkan tó jẹ́ bí prostate enlargement tó ti wú yẹn yóò sún kí padà, yóò padà sáyè rẹ̀.
Yóò sún kì padà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan ó bọ̀ sípò, bàbá.
Ṣẹwárẹ́lẹ̀ gangan ó ní pé èyí tó wà láàárín ìsétọ̀, láàárín ìtọ̀ ṣúgà àti ìsétọ̀, àrùn máa ń bẹ láàárín àwọn méjèèjì. Eléyìí tí ó disconnect ẹ̀ rí, òun gangan ni apàrùn. Apàrùn leléyìí tó yẹ pé gbogbo àrùn tí bá ń bẹ lọ́wọ́ nínú ara, kódà kó yẹ pé wọ́n fi ṣèèyàn, eléyìí lọ́lọ́run ó lò láti mú kó mẹ́.
Ẹ jẹ́ wá béèrè kankan lọ́wọ́ yín. Àwọn oògùn yín tẹ́ ẹ máa ń kó wá sórí ètò táwọn èèyàn sì máa ń jẹ́rìí sí, ṣé àbó tún ní ọ̀nà kan yàtọ̀? Ṣé kìí ṣe gbòógì àwọn bàbá wa náà rèé ni?
Egbògi ni. Ó ní bá a ṣe máa ń lò ní àmọ́ lílò rẹ̀ jura wa lọ ni.
Ẹlòmíín ti mu àgbo, mu àgbo, mu àgbo, kò bọ́ ń bẹ̀.
Sẹ́rí, àgbo yàtọ̀ ságbo. Àgbo ó yàtọ̀ ságbo. Oríṣi ìtọ̀ ṣúgà tí ń bẹ lọ́wọ́ mi, oògùn ìtọ̀ ṣúgà tí mo ní ó ju 22 lóríṣiríṣi bẹ́ẹ̀ lọ.
Tó ṣe pé gbogbo ẹ̀ ló múnádóko.
Títí ìsétọ̀, prostate enlargement tó ń bẹ lọ́wọ́ mi, kì í ṣe wọn 30 lóríṣiríṣi bẹ́ẹ̀. So tá a bá wá fún ẹ ní combination mẹ́tẹ̀ẹ̀ta yìí, gbà pé o ti bọ́ lọ́wọ́ àwọn nǹkan tá a dárúkọ yẹn.
Ah, bàbá, ẹ dákun, àǹfààní ńlá rèé, ìjà lè mọ nọ́mbà yín?
Nọ́mbà mi ni 09031131248, 09031131248. Nọ́mbà ẹlẹ́kejì, 07019791712. Ṣe rí bó ṣe ń ṣe wá nílẹ̀ yìí, bẹ́ẹ̀ náà ló ń ṣàwọn ará òkè òkun. Gbogbo àwọn tí wọ́n ń gbọ́ mi tí wọ́n wà nírú situation báyìí, tó yẹ pé àárẹ̀ ara àtọ̀gbẹ kò jẹ́ kẹ́ ẹ lè lọ bí iṣẹ́ mọ́, torí téèyàn bá ti ń tọ̀ àtọ̀gbẹ, kò ní ní strength. Tó bá sùn lálẹ́, tó bá ẹsẹ̀ jí láàárọ̀, yóò dá ìgbà kó lọ ṣiṣẹ́ lójú oorun ni. Yóò ara wo kò ní ní strength.
Àwọn tọ́nà Wọn wá jìn, bó o náà ṣe fẹ́ rí, bàbá?
Gbogbo ibi tọ́nà ẹ bá jìn, kó máa jìn lọ. Pè mí, àá fi rán àwọn agent sí ọ tó sì rí gbà Káàkiri àgbáyé.
Fi ránṣẹ́.
Àrólé Ọ̀rúnmìlà.
Pé gbogbo bíkíbi ni wọ́n ti mọ̀ yín.
Kò síbi
Wọ́n fẹ́ àrólé Ọ̀rúnmìlà, àrólé Ọ̀rúnmìlà.
Kò síbi tíṣẹ́ mi ò dé káàkiri àgbáyé, gbogbo ibi tó bá wà.
Lẹ́yìn yìí ò ní padà.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí fẹ́yìn tẹ̀ sí nítòsí, +2349031131248, +2347019791712. Nọ́mbà méjèèjì tó wọ ọ̀dọ̀ Àrólé Ọ̀rúnmìlà nìyẹn. Tó bá ti yàtọ̀ sí nọ́mbà méjèèjì, ẹ dákun, ẹ ṣọ́ra o. Èmi ò sì ní pé èèyàn pé ẹ kinní kan kìíní ní pè yín. Nọ́mbà tí mo wá fi kalẹ̀, WhatsApp nìkan ní kẹ́ mọ message sí mi, ráyè gba call. WhatsApp nìkan. Gbogbo bó bá ṣe ń ṣe yín, ẹ gbọ́ o, gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń feel lágọ̀ọ́ ara yín, ẹ ṣàlàyé ẹ̀ látòkè délẹ̀. Tí n bá ti gbọ́, mo ti mọ déédéé nǹkan tó size nǹkan tó ń ṣe yín, àá sì jọ sọ̀rọ̀. Bá bá ti dúnàdúrà, àá fọwọ́ du iṣẹ́ yín sí yín.
Ó dá ká tó máa lọ lónìí, bàbá, ìgbà wo làá tún ráǹfààní yín jẹ? Ẹ rí i pé ilé-iṣẹ́ mẹ́ta òun la jọ pàdé lọ́dọ̀ yín lónìí.
Kò bọ̀ mọ́ rí bẹ́ẹ̀, ẹ ṣeun.
Kálukú ló ti ń retí yín pé àròlé Ọ̀rúnmìlà tó dé, wọ́n tó dé.
Àbí o.
Ìgbà wo làá tún láǹfààní láti tún?
Gbogbo ìgbà tẹ́ bá ti ṣe tán, ẹ máa bọ̀.
Ẹ ti dé sílé báyìí, bàbá?
Bẹ́ẹ̀ ni, mo rìnrìn àjò tẹ́lẹ̀ ni, mo rìnrìn àjò tẹ́lẹ̀ ni. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Olódùmarè yóò jẹ́ pẹ́ fún wa.
Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣé.